Mi, mo dúpẹ́ ibi òsì mi dé. Ọlọ́run dákun máa padà lẹ́yìn mi o. Kẹ́dà aláròpin máa sọ pé ṣọ́tàn o. Ọlọ́run dákun máa padà. Kẹ́dà aláròpin máa sọ pé ṣọ́tàn o.
Èmi náà ṣì ni, èmi náà ni, tá bá yọwọ́ Ọlọ́run, èmi náà ni Abbas Akande Obesere, the paramount king of music.
Lẹ́ni gbogbo ayé tí mo bá jẹ́, fàǹfààní ara mi ní ìgbádùn tí mo bá ṣe, fàǹfààní ara mi ní. Ijó tí mo jó lé ní, Ijó tí mo jó lé ní, Red wine tí mo ṣàmù, Champagne tí mo ṣàlò, Oúnjẹ tó dá tí mo ṣàjẹ, Ohun ẹyẹ jẹlẹ yẹn máa gbé fò, fàǹfààní ara mi ní.
Fàǹfààní ara mi ní. Fàǹfààní ara mi ní. Fàǹfààní ara mi ní. Fàǹfààní ara mi ní. Fàǹfààní ara mi ní.
Ẹ̀jẹ̀ ń ṣayé orí mi,
Fàǹfààní ara mi ní.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú tí mo ti wá, ojú ní ìlú tí mo ti wá o. Àwọn ayé gan mọ̀ pé ìlú tí mo ti wá, ìlú tó ní ẹnu ni o. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín karahun àfikàrahun fọ́ imú. Ìbàdàn tí ò kí ń bá ní ṣọ̀rẹ́ àìní lè bá ní lọ sí ojú ogun. Ọmọ agbọ́ sásámásà, ọmọ agbọ́ yàyàmáyà. Kò ń ṣe paramount king of Fuji o, paramount king of music. Mi ò ṣàdédé fira mi jẹ́. Àwọn oníwèé ìròyìn tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ ọpọlọ, àwọn ló pawọ́pọ̀ ni wọ́n fi mí jẹ́, tí wọ́n wá sọ fún ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé kábíyèsí, pé kí wọ́n bá wọn ṣe kíni, kí wọ́n bá wọn fọ̀pá àṣẹ lé mi lọ́wọ́ as paramount king of music. Mi ò dẹ̀ lè gbàgbé àwọn oníwèé ìròyìn náà, Pinnacle International Magazine, Pinnacle International Magazine. Àwọn olóró yẹn ń gbà yẹn lọ́n tán wá bá mi lé. Láàárín ìgbà yẹn gan ni awuyewuye ń ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn wa kan pé ó ṣọba orin, ó ṣọba fújì, nǹkan kan bẹ́yẹn. Táwọn yẹn dẹ̀ wá bá mi lé gbà yẹn pé, "À, papa, àwọn tẹ̀ fẹ́ fún yín lóyè kan." Mo ní irú oyè wo ni? Wọ́n bá ní paramount king of music. Ah, mo kọ́kọ́ sọ pé mi ò fẹ́ kó máa lọ, pé because mi ò fẹ́ wàhálà. Mi ò kí ń like anything tó bá ti mú controversy dání, tó máa pariwo yan bí pariwo yan lọ́yìn yẹn kankan bẹ́ẹ̀, pé no, because ṣẹ́rí mi ni àwọn ariwo kan máa pariwo yẹn bí lọ́yìn pariwo, especially bá jẹ́ pé lórí pé kí wọ́n máa sọ pé bí ẹ̀ ń jà ni, ẹ̀ ń yanra yín lódì ni, kankan bẹ́ẹ̀ yẹn ni, ó máa ń yọ ọ́ lẹ̀ fẹ́yàn lọ́jọ́ iwájú. Àwọn àárín kan wà tó jẹ́ pé èèyàn lè máa wò pé òun fi ń ṣayọ̀ ni, but tó bá ti dọ́jọ́ iwájú, ó máa ń yọ ọ́ lẹ̀ fẹ́yàn. Oye ṣùgbọ́n tó ń gbé oyè yẹn á gbà yẹn lọ́hùn, mú ní kán máa lọ. Ìkọ́nù wọn láàárín àwọn bíi mẹ́fà tó wá bá mi lé jọ́nà lọ́hùn ló wá pè mí sẹ́gbẹ̀ẹ́ pé, "Papa, ẹ̀tọ́ táwọn gbé wá bá yín lè yìí, oyè táwọn fẹ́ fún yìí, àwọn rí pé ẹ̀tọ́ sí ni, kò ń ṣe pé nítorí owó, ipe àti pé ìwà yín tún dáa, ẹ kó yàn mọ́ra, ipe tẹ́ ẹ bá lè jẹ́ kí àwọn táwọn jọ wà nínú ọgbà yín táwọn jáde nínú ilé yìí, pé ìkànnù wọn tó bá lọ sẹ́là ìdí àyẹn fọlọ́rin kan níta, ó máa dùn yín o." Bó dẹ̀ wọ́n tó tọ́, àmọ́ kò tó bí ọ̀sẹ̀ mélòó sígbà yẹn, a ti rí wòlíì Ọlọ́run kan tó ti jẹ́ṣẹ́ kan fún mi pé Ọlọ́run ló ń fẹ́ fi kún orúkọ mi bọ̀, mi mọ bí tí òun fẹ́ fi kún orúkọ mi yẹn ti wáyé. Mo kàn rántí ọ̀rọ̀ yẹn nígbà yẹn ni. Mo kàn ṣe tó ń ronú ni pé ibi tó bá lè náà máa ń bọ́ ọmọkùnrin jàre. Ẹ̀yẹn paramount king of music, ó yàtọ̀ sí just ọba. Ọba pọ̀ tó tọ̀, but paramount, èmi tẹ̀lé, èmi ò kí ń fẹ́ kán sọ pé bí mo tiẹ̀ wà ní under anybody, máa ń là láti dúró níwájú ni. Ó ti ẹ rí pé à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú iwájú wọn gan lèmi gan takú sí fúnra mi so.
Egungun be careful, na express you dey go. Egungun be careful, na express you dey go.
Egungun be careful, na express you dey go. Motor go jam you. E don happen, I don tell am, e don happen, I don tell am. Motor don jam am, I don tell am, e don happen, I don tell am, e don happen, I don tell am, e don happen, I don tell am.
I say Egungun be careful, na Express you dey go. Egungun, be careful, na express you dey go.
Egungun, be careful, na express you dey go.
Motor go jam you. Ah.
E don happen, I don tell am, e don happen, I don tell am. Motor don jam am, I don tell am, e don happen, I don tell am, e don happen, I don tell am.
Ẹ̀rù kankan ò kí ń bá èmi o lórí iṣẹ́ tá a gbé dání yìí o. Tó bá jíjẹ́ pé lórí iṣẹ́ orin o, ẹ̀rù kankan ò kí ń bá èmi. Mo ti sọ sẹ́ẹ̀ pé tí orin bá tún sọra ẹ̀ di nǹkan míì, ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo wa mọ̀ pé fújì dúró síbẹ̀, at the same time hip hop ó wà ń bẹ̀. A kàn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn appreciate nǹkan tó ń pè ní hip hop nísìn. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé àwa náà, àwa tá a jó ní fújì náà, à ń gbé orin fújì, à ń gbé sórí hip hop beat, because àwọn tó ń pera wọn lólórí hip hop gan fúnra wọn gan, most of lyrics wa, wọ́n ń bá wa yá lò ń bẹ́ẹ̀. Báwọn gan ò báyìí tí ìjà nǹkan tó dàbí fújì sí kò tí ì dùn létí tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, just like pé wọ́n modernize ẹ̀ ni. Àwa tá a wá ní nǹkan wa yẹn náà, àwa náà wá ṣe kí ni, àwa kúkú ń gbé lórí nǹkan táyé tún fẹ́ yẹn, a máa ń fi sórí hip hop beat. Èmi ò, ẹ̀rù ò bá èmi, lákọ́ ni mo wà bí ìbọn. Ó wà nínú track kan, Hip Hop Mafia yẹn, pé lákọ́ ni mo wà bí ìbọn o. Kò sí nǹkan tó ní sọ̀rọ̀ ẹ̀dá tí mi ò lè kọ́ o. Professional lèmi, ilé olórin mo ti wá, mi ò ṣe àyọjú ràn. Kò ń ṣe pé lágbájá ń ṣe kinní kan, ó wu èmi náà ṣe. Ó wà nínú ẹ̀jẹ̀ ni. Tí n bá ń jẹun, orin ni. Tí n bá ń sùn, orin ni. Mo tún máa ń fi orin tún máa fi ń tọrọ fáwọn èèyàn gan ibi tó pọ̀ dé.
Badosne, Alhaji Sne, I don't care. Bó ṣe bá mi jẹ́, wẹ́ẹ́bà, àwa jẹun sáàpò tíá. Ebele sùwà, ẹ̀yìn jẹ́ sí kì í tíá. Kò má lè sùwà, àwa tún kọ́ láàbò fà. Ebele sùwà, ẹ jẹ́ ká lọ sáàpò tíá. Kò má lè sùwà, ó ti dún, ó ti dún, ó ṣe yẹ kó máa dún. Torí pé mo dé aláròká bẹ̀rẹ̀.
Ọkàn mi balẹ̀ ní orí ọ̀rọ̀ àwọn àgbà ní àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tán ní jẹ. Àtẹ́lẹwọ́ tèmi ní oníṣẹ́ orin. Mo nígbàgbọ́ yìí pé kọ́sẹ̀ kan tó jálẹ̀, ó ṣú ọjù, ọkàn mi balẹ̀.
Ká má dẹ̀ kúrọ́.
Bọ̀bọ̀ náwó ká má dẹ̀ kúrọ́.
Torí àwọn tó ti ṣí, torí àwọn tó ti là, torí àwọn tó ti jọ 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 bí ipa gbọ́n táwọn ni.
Bọ̀bọ̀ náwó ká má dẹ̀ kúrọ́.
Ká má dẹ̀ kúrọ́.
Bọ̀bọ̀ náwó ká má dẹ̀ kúrọ́.
Ká má dẹ̀ kúrọ́.
Bọ̀bọ̀ náwó ká má dẹ̀ kúrọ́.
Torí àwọn tó ti ṣí, torí àwọn tó ti là, torí àwọn tó ti jọ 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 bí ipa gbọ́n táwọn ni.
Ẹ má jẹ́ tí ìbá mi ronú àti retire yẹn, ta ni mo ṣe? What I do? What I do? Ilé iṣẹ́ mi tẹ̀sí ronú ọ̀rọ̀ retirement pẹ̀lú mi nísìn láago mélòó that I just woke up? Mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Ǹjẹ́ tí ronú ọ̀rọ̀ retirement ṣàyẹ̀ jẹ́ fìyẹn lẹ̀ rárá, ẹ fìyẹn lẹ́sìn. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ bá ń gbọ́ àyà bẹ́ẹ̀lẹ̀, àbáwọn àwọn àgbà ṣe máa ń pòwe yẹn, àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ sínú eré ni. Ẹ ní ibo retirement kẹ̀?
Kì í jẹ́jẹ́ ní ká má lè dá. Mo dúpẹ́ pé mo dẹni tọ́lọ́hún ọpẹ́. Iṣẹ́ oníran mi ṣá ni mo ń ṣe o. Wọ́n gbìyànjú ṣáké mi má lè ga. Mo láyé pọ̀ ó pọ̀ gan. Ayé fẹ́ ó fẹ́ lọ. Kì í ṣe fẹ́ nìkan. Na turn by turn ó dùn gan. Wọ́n ní mi ò lè dà kan, mi ò lè tẹ́gbẹ́. Mo yarí, mo dọ̀kànràn mọ́ wọn lọ́wọ́. Wọ́n gbìyànjú tí wọ́n ṣá ti bá mi jẹ́. Láíláí wọ́n padà find out pé mo ti di sọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́. Mo ti di sọ̀rọ̀ tó yí bóbó. Di sọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́. Mo ti di sọ̀rọ̀ tó yí bóbó.
Tá a bá ń sọ̀rọ̀ nípa challenges, kò síṣẹ́ tí èèyàn ń ṣe láyé yìí tí ò kí ní challenges lẹ́nu ẹ̀. Just like ẹni tó ń ṣe mechanic náà ni, ìjọ tí engine máa wó lulẹ́sẹ̀ máa wà, ìjọ tí spanner máa gé lọ́wọ́ máa wà. Ṣáà torí ẹ̀ sọ pé òun fẹ́ fi iṣẹ́ sílẹ̀ ni. Ó ti yé yín.
Ó kàn ẹgbẹ́ ṣe mọ̀ pé àwọn tá a kàn lórúkọ tí nǹkan kiri báyìí ṣẹlẹ̀ sí wa báyìí, gbogbo ayé ti gbọ́. Ara àwọn challenges ti tiwa náà nìyẹn. Bá a dẹ̀ sọ pé a ṣe máa rí tá a bá dáyé la ṣe máa rí o. Àmọ́ tèmi ni pé gbogbo iṣẹ́ tá a bá ti ń ṣe láyé yìí, kó lọ́n ṣáà máa yọ owó àlùbáríkà ń bẹ. Everybody wa, gbogbo tá à ń ṣe, àlùbáríkà máa gorí iṣẹ́ wa.
Alhaji Abasido Ọlámídé Bàdó Bàdó, ẹ pẹ̀lẹ́ ńdó ńdó, ó ka ẹyẹwò ó balẹ̀ gbẹgbẹ gbẹgbẹ yé àgbọ̀pẹ́ ẹ bá mi fún wọn ní mọ́tì àti mílíkì ọlọ́pẹ́ o. Ọlọ́pẹ́ sọ́ọ̀tì jẹun sọ́ọ̀tì jẹun sọ́ọ̀tì yó sọ́ọ̀tì yó ẹ̀yin sọmọ rí ṣe bẹ́ẹ̀ lẹ́mọ̀ yọrí ìpọ́nrípọ̀n bàbá anybody fàbọ̀ tó bá yà jù sí wa mọ́ni lọ́gbà wa náà o.
Àwa jẹun sáàpò tíá. Ẹ̀yin jẹ́ sí kì í tíá.
Ojoojúmọ́ nínú Ọlọ́run máa ń dùn. Ẹ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe gan, iṣẹ́ kínú èèyàn máa dùn ni. Ọlọ́run má jẹ́ àrí kó ṣe dáadáa. Bọ́mọ bá kú lọ́wọ́ ọ̀tá èèyàn gan nísìnyí báyìí sìn, ǹjẹ́ èèyàn lè bọ́ta kó máa ṣe kọ́lọ́lọ́, kó máa ká gbogbo, àbí kí èèyàn kan wá kíyàn gbà yẹn, kí wọ́n á lóhùn ò ní dá lóhùn? Wọ́n á ní à kí ló ń ṣe? Ó ń ṣe ìgbéraga. Wọn ò ní mọ̀ pé nǹkan kan ṣe. Nítorí náà àwa ò tiẹ̀ kí ń ṣe kíní, àti ẹ̀ ń gbé bàjẹ́, à ń gbé ìbànújẹ́ sọ́kàn rárá. Anything tó bá ti ṣẹlẹ̀ sí mi ní àsìkò kankan, máa ń nígbàgbọ́ pé ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni. Mi kì í ronú o, mi dẹ̀ kí ń banújẹ́ o. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ máa banújẹ́ lé lórí, nítorí pé Ọlọ́run dá mi kí n máa múnú àwọn èèyàn dùn ní. Ọlọ́run dá wa ká máa ṣe wáàsí fáwọn èèyàn ni. So tí nǹkan bá ṣẹlẹ̀ sáwa náà, a máa kàn wó náà ni pé ó wu Ọlọ́run bẹ́ẹ̀ náà ni. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ojoojúmọ́ nínú Ọlọ́run dùn.
Àwọ̀ tẹ́ bá náà tí ò bá rọ̀. Ẹ̀wọ̀n mi sí. Àwọ̀ tẹ́ bá náà tí ò bá rọ̀. Ẹ̀wọ̀n mi sí. Kẹ́ máa pariwo omi o. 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 Àwọ̀ tẹ́ bá náà tí ò bá rọ̀.
Àwọn ìwà kan tí mo fẹ́ káwọn èèyàn mọ èmi sí, ó wà ká máa pọ́n àwọn èèyàn lé. Tí wọ́n náà bá pọ́n àwọn èèyàn lé, wọ́n á pọ́n ẹ lé. Tẹríba fọ́mọdé àti àgbà. Ká àwọn èèyàn kún. Má ṣe ìgbéraga sẹ́nikẹ́ni. Má fojú wo ẹnikẹ́ni tẹ́ńbẹ́lú. Má rí ẹ̀dá kankan ní rí pé kò lè jẹ́ nǹkan kan. Wò ó, bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o. Àìmọye ẹni tó jẹ́ pé ó ti nílé ni tó jẹ́ pé wọn ò ní, tó jẹ́ pé wọ́n ti ní lánàá, wọn ò ní mọ́lé ni. A fi yọ̀ wọ́n. Bó ṣe rí ìwà tán bá hùlẹ̀ lánàá yẹn, wọ́n á padà jèrè ẹ̀ lẹ́ni yìí. Bẹ́ẹ̀ dẹ̀ rí, Ọlọ́run yìí kò kí ń ṣaláì má fi ẹ̀dá wò. Kò sí bó ṣe fẹ́ tóbi tó láyé, á fi ẹ̀ wò. Wò kó tilẹ̀ bó ṣe lè lówó tó gan. Ó lè jẹ́ pé àìsàn kiri kan báyìí lọ́rọ̀ kan máa gbé léèyàn lọ́wọ́. Àdèmá lẹ́ni tó dẹ̀ lóògùn àìsàn yẹn lọ́wọ́. Bóyá o ti wá ṣìwà kan tí ò dá sẹ́ni yẹn lọ́wọ́, àbó o ti hùwà àwọn ìwà kankan, á kàn máa wò ní pé ẹjọ́ kú. Tó bá jẹ́ pé máa fún ní kinní tó máa fún ní 1 billion lórí ẹ̀, mi ò ní fún, kò ń ṣe tí mo lè fún. Ó tẹ́ mi lọ́rùn. Ẹni yẹn á máa sọ pé ó tẹ́ òun lọ́rùn kó má ní kọ́bọ̀ lọ́wọ́. So ó dáa kí wọ́n máa hùwà dáadáa. Ó dáa ká máa ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn. Má fojú, má look down on anybody. Má fojú èèyàn pé ta lélẹ̀, má wò èèyàn níwò pé kí lélẹ̀ fẹ́ ṣe fún mi. Ah! Ẹni tó lérò pé kó lè ṣe nǹkan fún ẹ, ó lè ṣe mẹ́wàá fún ẹ lọ́la. Bọ́rọ̀ ayé ṣe wà nìyẹn. Advice mi ni pé don't look down on anybody. O ti gbọ́, take this life easy. Ilé ayé dàbí ọ̀rọ̀ mi iṣẹ́ tí ẹ mú nǹkan bíntín.
Ìjọba orí agbélé kárí omi.
Ìbàdàn yìí ní sọ́ìdà orí tìtì ló ìjábá ẹni gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́lẹ̀ ládùn gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́lẹ̀.
Àníjọba orí agbélé kárí omi. Orílẹ̀ wò ṣùṣù gbọ́gbélé kalẹ̀ fún ọ̀fà. Orílẹ̀ wò ṣùṣù gbọ́gbélé kalẹ̀ fún ọ̀fà. Ọba ló ló ní fà. Ọba ló ló lúwo. Àlọ́ba ló ló ní fà. Ọba ló ló lúwo. Mo fọlá àná mi ṣẹ̀rí pé bàbá làkàndé jẹ́.
Ìbàdàn yìí ní sọ́ìdà orí tìtì ló ìjábá ẹni gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́lẹ̀ aládùn gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́lẹ̀.
Mo máa fọlá àná.
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní pé ayé tá wà yín sìn, gbogbo ayé mọ̀ yín pé ayé hip hop la wà, but Fuji dúró torí traditional music ní Fuji jẹ́. Orin ilẹ̀ wa ní Fuji, orin abínibí ní Fuji jẹ́. N tá n pè ní hip hop yẹn, borrowed music ni. But nǹkan tí inú tèmi fi dùn jù ní pé àwa la gbalẹ̀ jù nísìn. Comes to anything entertainment, Nàìjíríà ní number one. Wọn bá sọ pé borrowed music ni o, number one wà nù ẹ̀. Kò sílùú tó máa délé nísìn, orí Nàìjíríà ló máa jó sí jù. Kò sílùú náà ní abẹ́ ọ̀run yìí. But mo nígbàgbọ́ yìí pé Fuji ò lè kú, torí ẹ̀ la ṣe advice àwọn onífújì wa náà káwọn náà ṣe kínní kan blend pẹ̀lú nǹkan tó wà ń ta nísìn. Torí ẹ̀ làwa yóò ṣe dákẹ́. Tó bá jẹ́ pé irú àwọn ẹ fẹ́ wo ohun tá à ń pè ní pop tẹ́ḿbẹ́lú ni, akọ́nà máa wò ní kí ló ń ṣe àwọn ọmọ yìí, wọ́n á pọ̀n lè jẹyàn máa yé ẹ̀ẹ́rẹ́ mi ni mo bínú tán ní bò.
Ṣàlẹ́wà ojú mi, àfàyàwó ojú mi, ọmọge Bọ́láńlé, Lady Adéọlá, Sisi Fọláṣadé, tó bá jẹ́ tó máa fún ẹ lówó, mo lówó lọ́wọ́ o, mo tún láṣọ tó pọ̀ gẹ́ẹ́, má ṣe làwùlàwùjọ, ṣẹ̀gẹ́ mi bí màmí.
Aṣáájú Àkàndé, ikú bàbá yèyé o, èmi làkàndé, èèyàn tó ọmọ aráyé ń pè lákàndé o, paramount king of music, ìbẹ̀rùbojo. Ẹ ṣàjẹ́ a máa bá kíní ọ̀hún bọ̀ ni, ẹni bá lọ ló bá kú o, àwa ń bá bọ̀ ní pápá, ẹni bá lọ ló bá kú o. Àkàndé o, ààyè ní irun mọ́lẹ̀ ló ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Àkàndé, ẹ jẹ́ ajáyé bọ́n ṣe ń jáyé, ká ló gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń lò ó gbà. Àkàndé adé, ẹ̀jẹ̀ àwọ̀ṣọ gẹ́gẹ́ bọ́n ṣe ń wọṣọ, toró ń tẹ́ ẹ bá jẹlẹ́ máa gbé fóun. Èmi ajáyé orí mi sídọ́lórin ọba. Àmọ́ by fire by force, I must shine by the grace of God, I must shine.
Jàforí ẹ̀ má jàfẹ́ nìkan, àwọn eléyìí ọmọ ayé ni wọ́n, má fojú di wọ́n, má tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n ṣe fọ̀bọ́ lọ́jọ́, wọ́n ṣe fọ̀bọ́ lọ́jọ́, wọ́n ṣe fọ̀bọ́ lọ́jọ́. Bí bàbá bá kú, bàbá dẹ̀ tún kú o. Àkàndé àtó bàbá, má pẹ́ nìkan ní bàbá. Bí bàrí wọ́ndà bá kú, dẹ̀ tún kú o. Yàtọ̀ sí jẹ́nẹ́ra bàmí Àyìnlá ló bàbá gbogbo àwa tó ń pọ̀ fújì pátápátá, olórí oko kábàtà.
Yáà, kí la rí gbọ́? Ohun gan ni ẹ máa wo tẹ bá ti fẹ́ gbọ́ nǹkan pàtàkì nípa Yorùbá. Kí la rí gbọ́? Ọ̀rọ̀ tó ń lọ nígboro, tó bá fẹ́ mọ nǹkan lórí òṣèlú, ìròyìn tó jó òótọ́ àbó jẹ́ bí irọ́, Kí la rí gbọ́ gangan ló máa sọ fún ẹ bó ṣe ń lọ o. Àwọn òṣèré orí ìtàgé, orí Kí la rí gbọ́ ló ti máa gbọ́. Àwọn hip hop artist tó wà nígboro tó dìgboro mú lọ́wọ́, orí Kí la rí gbọ́ ló ti máa gbọ́. Àwọn onífújì tó dìgboro mú, orí Kí la rí gbọ́ ló ti máa gbọ́ o. Gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ nígboro, believe me, o tún wá fẹ́ tajà àbò fẹ́ rajà, o fẹ́ tà, o fẹ́ rà, believe me, Kí la rí gbọ́ náà ni.
Bàbá wèrè lọ́bọ, ọ̀bọ òní ski, igi súnmọ́gi ṣóun lọ́bọ fi ń yọ̀, bígì ò bá sún mọ́gi, ọ̀bọ ò lè fò láti ibì kan sí ibì kan. Bàrẹ́ni tí ó gbàgbọ́, kó gbégi kan sóyìnbó, kó gbé kan sí Ṣómólú, kó wá ní kọ́bọ̀ kó bọ́ sórí igi òyìnbó, kó fògbọ́n ti Ṣómólú, á rí wípé ó máa jábọ́ pẹ́. Igi súnmọ́gi, òun lọ́bọ fi ń yọ̀ òun. Ọ̀bọ ní ski. Bàbá wèrè.